Mo bojú ayé ò, ayé ṣá málámálá.
Mo bojú ayé ò, ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kíni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yéyéyéyéyéyé, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá. Ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ tì sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń bòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú títí kọ́ bógún ọdún, lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ Balúwayé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́gbẹ́ ìyá.
Ogún ọdún lẹ́yìn òkùnkùn biribiri, ìmọ́lẹ̀ á tàn. Nígbà tí wọ́n bá gbá Yorùbá sọ́tún, tí wọ́n gbà sósì, ní tó dé mi lójú ni pé tó bá dójú ṣúṣú, fùrọ̀ á padà là. Ọ̀nà sì ń bọ̀ wá là fún Yorùbá táwa náà dọ̀gá. Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá ọmọ aráyé? Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá ọmọ Oòduà? Wọ́n gbá wa sísàlẹ̀, wọ́n gbá wa sókè, wọ́n gbá Yorùbá sọ́tún, wọ́n á tún gbà sósì. Ẹjọ́ wa kúkú kọ́ o, àṣìlú wá olórí la ṣìyàn. Àwọn tá a pè lólórí ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n gbá Yorùbá sọ́tún gbà sósì nítorí àjẹbánu, torí kí là á jẹ. Ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Tó bá jórí Facebook lẹ́yìn tí ń wò wá, ó dá mi lójú pé ẹ̀ ń wò wá látòrí ìkànnì Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, orúkọ tá jẹ́rìí lórí Facebook. Ẹ wo, ẹ ṣáà máa bá wa buwọ́lù níbẹ̀, ibi tí wọ́n kọ follow sí lórí Facebook wa, lórí Facebook page wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ bá wa buwọ́lù. Ẹ̀yin tẹ́ ń wò wá látòrí Instagram, á wà lórí gbàgede ìmọ̀_22. Ẹ wá máa bá wa buwọ́lù ńbẹ̀ náà. Ẹ bá ti ríbi tán kọ follow sí, ẹ sátẹ̀. Á wà lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, ibi tẹ́ ẹ ti ń wò wá ní kedere. Ẹ̀yin tẹ́ ẹ ti gbọ́ látọdún yìí tá a ti ń sọ pé ẹ bá wa subscribe sí channel wa, tí ẹ ò ṣe bẹ́ẹ̀, ẹ ṣe gbìyànjú kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ lénìí, kẹ́yìn náà kú dára wa ní ti pátápátá. Ohun tó sì dá mi lójú ni pé ẹnikẹ́ni kò darapọ̀ mọ́ channel yìí rí kó wá regret pé ah, kí ló dé tí mo darapọ̀ mọ́ wọn, mi ò subscribe mọ́. Mi ò rò pé ẹnikẹ́ni sọ bẹ́ẹ̀ rí, torí èèyàn kì í darapọ̀ mọ́ wa kó kábàámọ̀ láéláé. Ẹ gbọ́, ẹ má jà sọ léyà ká má sọ dìlé pẹ́, ẹ má jà bókò lọ sílé olóró. Ẹ já gbé ọgbádá tòní kaná, kájọ sí ọbẹ̀ ọ̀hún kájọ jẹ́ fún ẹni tààrẹ kòkò tọ̀rọ̀ fẹ́ni tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Ó dá mi lójú pé ọbẹ̀ aládìídùn lọbẹ̀ náà jẹ́. Àmọ́ orí àwọn tí wọ́n jọ́ta Yorùbá, ọbẹ̀ tó korò ní ó jẹ́ lẹ́nu wọn. Wọn ò tiẹ̀ ní fẹ́ jẹ́, kódà wọn ò ní fẹ́ fi gbóòórùn mú. Ní pápápá, ẹ̀jẹ̀ wo ohun tá a gbé wá sórí igbá lónìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé lánàá, ẹ rí i pé nígbà tí wọ́n kéde wípé Olóyè Bọ́lá Ahmed Tinubu ló jáwé olúborí níbi ìdìbò abẹ́lé tí àwọn APC tí wọ́n ṣe lánàá ní Àbújá, ẹ rí i pé mo fi ọ̀rọ̀ kan léde lẹ́yìn tí ẹ bá bá mi wo àgbéléwò tí mo ṣe lánàá. Ẹ rí i pé mo fọ̀rọ̀ kan léde ń bẹ̀ wípé Ikú ń bọ́ mọ́rin, ọmọ òfura. Bíbélì ní Kírísítẹ̀nì má sàsùnpara torí pé àárín ọ̀tá ló wà, kó o máa ṣọ́ra. Yorùbá sì sọ pé ìgò kan kì í fọ́ni lépo lẹ́ẹ̀mejì. Ohun tó ti ṣẹlẹ̀ sáwọn ti tẹ́lẹ̀, ṣe bọ́mọ kì í gbá pèlè ìyá ẹ̀ kó ṣaṣọdá la gbọ́ lẹ́nu Yorùbá. Kí ló wáá dé o tó jẹ́ wípé ìgò kan ti fẹ́ fọ́ni lépo lẹ́ẹ̀mejì ilẹ̀ Yorùbá báyìí? Àwọn Fúlàní tó ti dé, àwọn ará òkè ọya wọn tó ti padà dé o. Ohun tí wọ́n ṣe fáwọ́ lọ́wọ́ téèdẹni tí wọ́n gbé gbìn, wọ́n ṣe fún Chief MKO Abiola, òun náà kọlẹ̀ sùn. Ṣé kìí ṣe òun náà tún ti fẹ́ ṣe fún olóyè Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́lọ́wọ́ báyìí? Bí n bá pé omi ń jóná, ẹ pé ń kérú rẹ̀ wá. Ohun tí mo sọ lánàá lánàá náà dẹ̀ ni mo ti ń rí àpẹẹrẹ. Mo sọ lórí fídíò tí mo ṣe lánàá pé àwọn ẹni yìí ní plan B tí wọ́n ní fúnlẹ̀ Yorùbá fún wọn láti jẹ́ kí Tinubu win bó ṣe wọra gbégbọ́ rókè lóní wẹ́rẹ́ tí ò sí wàhálà bẹ́ẹ̀ lánàá. Ara fún mi. Wọ́n ṣe bẹ́ẹ̀ náà ní Jos ní ìgbà tí ní 1992, ṣe é gbàgbé, nígbà tí wọ́n ṣe ìbò abẹ́lé láàrin Social Democratic Party, SDP. Jos ni wọ́n ti ṣe lọ́dún náà láàrin Abiola àti Babagana Kingibe. Àtíkù yìí ló kọ́kọ́ sọ pé òun jọ ẹnu àwàálẹ̀ o fún Abiola. Kingibe yarí títí tí wọ́n fi dìbò náà kó tó di p'Abiola ó yí ẹran rẹ̀ méèpẹ̀. Inú Haúsá dùn sí, gbogbo wọn ń pariwo sí bàbá Abiola. Àmọ́ kí ló wá gbẹ̀yìn ọ̀rọ̀? Abiola jáwé olúborí lóòótọ́, àmọ́ ṣé wọ́n gbé fún wọ́n kàn rán kí wọ́n gbé fún bàbá Kọ́lá, ó mà rí kú òjijì he ni. Ṣé kìí ṣe ọ̀nà náà ni wọ́n ń gbà fún Tinubu báyìí? Àní bí bá ń pọ́ omi ń jóná, ẹ pé ń kérú rẹ̀ wá. Mo fẹ́ fi nǹkan kan léde fún wa pé lánàá lánàá yìí, bí wọ́n ti ṣe dìbò tán, Ahmad Lawan tó jẹ́ Senate President ló kó àwọn gómìnà tí wọ́n wá láti Àríwá, ló kó wọn sòdí. Wọ́n lọ sílé ẹnìkan tí ó ya gbogbo yín lẹ́nu, wọ́n sì rèé bá ṣèpàdé ìdákọ́ńkọ́. Ṣùgbọ́n o, orí ló kó Yorùbá yọ, ló jẹ́ kárẹ́ nìkan nú wọn tó ṣe fídíò lórí ní táwọn lọ ṣe tó fi léde. Wọ́n send ẹ̀ sí mi direct lálẹ́ àná kí n tó sùn. Mo sì wo, omi sì bọ́ lójú mi pé Yorùbá. Lawan lọ sí ilé Àtíkù tí wọ́n jọ fẹ́ fi igagbága pẹ̀lú Tinubu. Àná alánà ìlọ lọ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n lọ fún Àtíkù lésì ń táwọn bá bọ̀ lélẹ́yìí tó fi yé wa pé plan B tí mo ní wọ́n ní lóòótọ́ ni wọ́n ní plan B tí wọ́n fẹ́ gbá ní ṣọ́ọ̀tì fúnlẹ̀ Yorùbá. Mo ń bọ̀, ẹ jẹ́ á wo fídíò yẹn.
Mu je, Alhaji. Mu je, Alhaji.
Ṣẹ́ni tí ó parọ́ yóò sọ pé lẹ́rìí òun wà lálákejì. Rò pé gbogbo wa rí báyìí. Àtíkù lẹ́rí tó ń bọ̀, táwọn tó kù wà nílé rẹ̀, ilé ẹ̀ gangan ni wọ́n ti lọ bá a. Kí la mọ̀ tí wọ́n sọ ń bẹ̀? Ìpàdé wo la mọ̀ tí wọ́n ṣe? Yorùbá ní eré kí lajá bẹ́kùn ṣe. APC ni wọ́n láwọn wà ni wọ́n sọ. Kódà wọ́n jọ gbáko tì ní kó tó di pé Tinubu náà wọ́n. Wọ́n sì ṣetán, wọ́n gbalé Àtíkù lọ. Àníkú ń bọ́ mọ́rìn ọmọ òfura. Mi ò gbàdúrà kú sí Tinubu o, mi ò sọ pé kó kú, torí ò bá ní bàbá ń jà bíi ti kákúkọ́.
Àmọ́ ó yẹ ká rí ní tó yẹ ká rí lásìkò lásìkò tó yẹ ká rí. Ṣé ẹ ò tí ì rí wípé àwọn Fúlàní yìí ti sọ wá dẹrú ráúráú ni? Ẹ ẹ̀ tí tó rí wípé àwọn Fúlàní yìí ń tan Yorùbá ni? Wọ́n fẹ́ kí Yorùbá sin àwọn kú. Mo gbọ́ lánàá pé láwọn Yíbò wọ́n declare holiday fúnra wọn lónìí pé kò sí ọjà lálábà lónìí. Pé ọ̀kan lè kò lénìí tó lọ Alábà kó ń fẹ́ ra nǹkan kan lọ́wọ́ ọmọ Yíbò, ó tanra ẹ̀. Káàkiri gbogbo ìlú Èkó ni wọ́n ti declare holiday fúnra wọn lónìí páwọn ò tajà. Kí náà fẹ́ fè ní ṣe? Wọ́n ní kí gbogbo àwọn lọ gba PVC lénìí tí wọ́n máa fi dìbò fún Òbí, bóyá Labour Party àbí party wo ló fà yẹn lẹ̀. Àwọn ò ta sí Fúlàní, wọn ò ta sáwúsá, wọ́n ń dá ṣègbésí ayé wọn. Yorùbá, ẹ bá bí Jagaban pẹ̀lú gbowó tó lọ ná nílẹ̀ Haúsá, ṣó yẹ kán tún máa ṣe nǹkan ṣe lábẹ́lẹ̀? Ẹ jẹ́ àfọwọ́lẹ́rán ká máa wò tú tí wọ́n fẹ́ pa. Àwọn Fúlàní ń pa kúkúrú, wọ́n pa gúngùn, wọ́n ń pa ọkùnrin, wọ́n ń pa obìnrin. Ẹ mọyì ẹ̀mí tó lọ níjọ́ Sunday tó lọ yìí nílùú Ọ̀wọ̀. Wọ́n tún ti pa míì láìpẹ́ bí àwọn mẹ́fà báwọn mẹ́jọ ní the same Ondo State ni wọ́n tún ti pa wọ́n. Kí ni ká sọ sí eléyìí? Ló wá fà tó jẹ́ pé gbogbo àwọn obìnrin wọ́n wá dìde bìbà, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀hónú hàn. Ṣé ìlú ń dáa sí ni àbí ìlú ń dàrú sí? Iná olé náà, mo sọ ní gbogbo ìgbà pé iná ilé lọmọ ehoro ń bọ̀ wá yágbẹ̀yìn. Gbogbo wọn ni wọ́n sì máa fọwọ́ sí Yorùbá Nation. Àfi kí Yorùbá ká dá wà o la tó lè gbára wálẹ̀ lọ́wọ́ àwọn apanirun yìí. Láì kò ṣe bẹ́ẹ̀, Fúlàní máa máa wà lókè gbogbo ìgbà, Yorùbá máa tẹ̀lé wọn ni. Àwọn ìyá yẹn, ìtú tí wọ́n pa nílùú Ondo State, ẹ̀jẹ̀ á lọ wò ó, mò ń bọ̀.
Orí wọn gbà bọ̀dẹ̀, ayẹyẹ wọn gbà bọ̀dẹ̀. Tọ́lá wọn bí náà lọ́wọ́ gẹ́gẹ́gẹ́ tó pa wọ́n o. Orí bí wọn gẹ́gẹ́gẹ́ tó pa wọ́n o. Ṣàkírí wọn kú o. Kòkó lè jẹ́ wọn wẹ̀. Kòkó lè jẹ́ wọn wẹ̀.
Mama, please, can you talk to me? Why are you protesting?
Yes, we are protesting because of the bastard act that happened in this church on Sunday.
Slow down.
Gunmen came to this church and scores of people were killed. Children, men, pregnant people, they were killed. These are market women. These are people who are bereaved. Their husband has died. Their children have died. And that is why they are here today to protest and to say that this has never happened in Owo. We don't want war in Owo. And we are cursing them. We are cursing them to their roots. Whoever those that did this one, that Lord will visit them. That Lord will visit them. Visit them with violence. Visit them with death. Visit them with everything that is bad. In the name of Jesus. That is why we are here. We are here as women of Owo. We are here. Thank you.
Ikú líle wọn mú bí wọ́n gbà bẹ́ẹ̀. Ẹnẹdẹ wọn gbà bẹ́ẹ̀. Orí wọn rọ̀ mọ́. Ẹ̀dá wọn rọ̀ mọ́. Ẹ̀dá wọn rọ̀ mọ́. Ẹ̀dá wọn rọ̀ mọ́.
Sorry, sorry, sorry. Sorry.
Epo, ẹ̀jẹ̀ pẹ̀lú wa bẹ̀ yìí. Ẹ̀dá gbé tó wá. Ọbẹ̀ yìí yẹ kó bẹ̀ yìí sẹ́yìn.
Like that.
Àti gbò Ọ̀wọ́n yàgùn yìí, ọ̀wọ́n ọ̀dọ́ yàgùn yìí ńgọ́ o. Ẹlẹ́dàá wọn gbà bẹ́ẹ̀ o. Wọn gbà bẹ́ẹ̀ o. Ẹ̀jẹ̀ wọn gbà bẹ́ẹ̀ o. Wọn gbà bẹ́ẹ̀ o. Ọjọ́ yọ bí wọn. Abẹ́ wọn gbẹ̀bí yìí. Ọjọ́ yọ bí wọn. Abẹ́ òun ọmú dàwọ́ wọn. Bí bá ti rí bẹ́ẹ̀, wọ́n abẹ́ wọn mú dàwọ́ wọn. Ẹlẹ́dàá wọn gbà bẹ́ẹ̀ ni. Kọ́ máa rọ̀ bẹ́ẹ̀ nínú wọn ìbá gbàgbọ́dé egun náà wọ̀wọ̀. Ẹlẹ́dàá nínú ọgbà bẹ́ẹ̀ ni. Kọ́ máa rọ̀ bẹ́ẹ̀ nínú wọn yóò gbàgbọ́dé yín wọ̀ lọ́wọ́. Ẹlẹ́dàá gbà bẹ́ẹ̀ wúwo. Àwọn Fúlàní yọ̀wọ̀n yá tún jẹ́ nẹ̀tì ká lára wọn lóògùn dún pa wọn o. Àwọn yóò yá tún jẹ́ yìí bí bẹ́ẹ̀ yọ̀wọ̀n bá wọ́n wọn yọ̀wọ̀n yá yìí báyìí kí nǹkan dẹ̀ dún kọjú ìjà sí wọn. Ṣiṣẹ́ ṣiṣẹ́ yóò bá bùkọ́ yóò bí yẹ bí yẹ sùn. Yọ̀wọ̀n bá wà wọn náà pa wọn o. Alẹ́ lọ́rọ̀ yìí tún ní wọn ara o. Ọ̀wọ́n kò wá yọ̀wọ́n ní kò mọ̀ èyí ibẹ̀ dúkà ní wọn ara. Atẹ́gùn yẹn fẹ́ lọ́rọ̀ yìí ẹ̀ látòní lọ lúkà tẹ́wọ̀ nìkan. Oòrùn látòní lọ àgbáyé yẹn fẹ́ bọ́ gbogbo yọ̀ bẹ́ẹ̀ ga lúkà ní wọn ara. Gbogbo yọ̀ bá àsáwọ̀ alẹ́ alẹ́ kan jẹ́.
Come this way.
Alẹ́ rẹ̀, ilẹ̀ Yorùbá alẹ́ rẹ̀, ilẹ̀ Èkó alẹ́ rẹ̀, ilẹ̀ Amẹ́ríkà alẹ́ rẹ̀. Gbogbo Yorùbá ti gbọ́sẹ̀ lé ló jálẹ̀ yọ̀wọ́n gbọ́sẹ̀ lé jálẹ̀ náà ló làwọn tó gbé wọn.
Dìde kúrò mẹ́.
Ọwọ́ àtúmọ̀ Ọwọ́ àtúmọ̀. Ọwọ́ àtúmọ̀. Ọwọ́ àtúmọ̀. Ògún oyè ọwọ́ àtúmọ̀. Ìdájẹ́ gbọ́ o. Àti pa o. Àtàjíbádé pa o. Àtàjíbádé pa o. Àti pa o. Ọ̀rọ̀ yà sàn án o. Eku ọ̀rọ̀ akakébé kú o. Ẹyẹ ọ̀rọ̀ akakébé yẹ o. Ọkàn ọ̀rọ̀ obìnrin ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ yọ̀ wọn ká yúra wọn ká bọ̀ ọ́. Àwa yóò ṣe náà yìí ọ̀rọ̀ náà á dà tó wá.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639174163562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀rùn.
Ẹ káàbọ̀ padà, ẹ káàbọ̀ padà. Ah, àwọn ìyá yìí, bó ti ṣe ká wọn lára tó, torí wọ́n jábí amọ́ ó lẹ́rìí tí wọ́n ṣe fi ẹ̀hónú hàn yìí. Kódà gbogbo ègún tí wọ́n gé fáwọn Fúlàní ni ó ṣẹ mọ́ wọn lára, àfi tí wọn ò bá fi ọṣẹ wẹ̀ ní ò ní ṣẹ mọ́ wọn lára, àfi tí wọn ò bá bu omi kí wọ́n fi wẹ̀ ní ò ní mì wọ́n dànù nílẹ̀ ò ní mì wọ́n o. Ó di dandan, gbogbo ègún táwọn ìyá yìí gé fún gbogbo àwọn tí wọ́n wá pa wọ́n pakúpa ní Ọ̀wọ̀, gbogbo ẹ̀ náà ni ó ṣẹ mọ́ wọn lára. Ibi tá a bára wa rèé, ibi tá a bára wa rèé nílùú Yorùbá. Kódà mo gbọ́kàn lénìí lẹ́kọ̀ọ́ tí wọ́n sọ pé ẹlógún State tiẹ̀ ní tí wọ́n láwọn Miyetti Allah ti dìde wípé dandan o, àfi kí Ogun State government kí wọ́n wá sanwó látàbùà tàbùà fáwọn, kí wọ́n wá sanwó ìtanràn. Wọ́n ní àwọn Fúlàní kó Ẹran wọ́n fi jẹko ẹnìkan, àbí wọ́n kó ẹran sígboro tí ó da lùrú ṣá lọ́rọ̀ kan. Ọ̀rọ̀ dọ̀rọ̀ ọjà, apá Yorùbá ká Fúlàní, ó di tí wọ́n dáná sun wọ́n bí nǹkan. Bẹ́ẹ̀ náà lobìnrin kan náà, ìyẹn náà gbẹ́mìí mì nọ́bá ní Miyetti Allah yarí lè ní pé dandan àfi k'Ógùn State government wá san ìtanràn, láì jẹ́ bẹ́ẹ̀ àwọn aṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní dàlúrú sí gan ni. Èyí tá à ń fojú rí rèé nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Ṣé ẹ gbàgbé kó dé lẹ́ẹ̀kejì ní ọdún tó kọjá bí Miyetti Allah ṣe jáde náà rèé, tí wọ́n wá ń dọ̀yà háwa lẹ̀ Yorùbá, tí wọ́n ń halẹ̀, tí wọ́n pa àwọn èèyàn wọn láṣẹ pé ọjà tẹ máa ń gbé wá sílẹ̀ Yorùbá, ata ní, tòmátò ní, kọkẹ́ yé gbé wá mọ́ until tí gọ́fìmẹ̀ntì bá san kinní kan, bóyá 440 something billion fáwọn ńgbà náà. A padà gbọ́ pé wọn ò sanwó tó tó bẹ́ẹ̀, ṣùgbọ́n sanwó tó tówó tó jẹ́ hundred of billions of naira fún wọn. Wọ́n náà pa àwọn èèyàn àwọn nu EndSARS, wọ́n dẹ̀ tún pa àwọn èèyàn nù ìjà tó ṣẹlẹ̀ ń Ṣàṣà nìbàdàn. Nítorí ẹ̀ àwọn èèyàn tó pa wọ bí 100, nítorí ẹ̀ kí gọ́ọ̀mẹ̀ntì sanwó fáwọn. A dẹ̀ ń béèrè ńgbà náà pé kí Yorùbá náà wá dìde pé dandan àfi káwọn náà gbowó àwọn èèyàn àwọn tí Fúlàní pa, ṣáwọn tán jí gbé tán gba ransom lọ́wọ́ wọn ní ká sọ. Bí ẹnìkan bá ti kú nú àwọn ìjọba dáràn, àmọ́ báwọn bá mọ̀ mọ̀ pa àwọn èèyàn tiwa, kò sí wàhálà. Kì í ṣe nílùú wọn o, nílẹ̀ Yorùbá. Kélédùà ṣàánú wa. Èyí tí mo fẹ́ fi lóde yìí, ìjọba Dàpọ̀ Abíọ́dún ló lè fẹ́ bá wí o. Mo fẹ́ pe àkíyèsí yín, Your Excellency, mo fẹ́ pe àkíyèsí yín sí àwọn aburú kan tó ń ṣẹlẹ̀ láwọn tẹ́ ẹ̀ ránṣẹ́ kí wọ́n lọ tún títì ṣe ní orúkọ ìjọba tó wà lóde. Gbogbo ẹnu ni mo fi sọ pé láwọn area kan, ìyà làwọn tẹ́ ẹ̀ ránṣẹ́ yìí fi ń jẹ àwọn aráàlú. Ìyà tó tóbi ni wọ́n fi ń jẹ àwọn aráàlú tẹ́ ẹ rán wọn sí pé kí wọ́n lọ túnlùú ṣe fún wọn. Ọba tó sì jẹ tílẹ̀ fẹ̀, ìtàn ò ní gbàgbé ẹ̀ o. Èyí tó jẹ tìlú dàrú, tílé dahoro, ìtàn ò ní gbàgbé ẹ̀ bákan náà. Ètè mi fẹ́ pè ìsàkíyèsí yìí, mo fọlọ́n búra, mi ò ní kínníkínní yín kan lẹ́mìí, mi ò ṣe olóṣèlú, àmọ́ bá a bá rí a gbọ́dọ̀ sọ gẹ́gẹ́ bí n ta pàwá dìde fún. Gbélégbọ́ ni wá, iṣẹ́ mídíà là ń ṣe. Ṣàdédé ni mo rí call lálẹ́ àná tẹkúntẹkún. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ládùúgbò tèmi tí mo ti kú ò, tí mo sì láwọn ẹbí ń bẹ̀, wọ́n ní kí n wá wo tú tí àwọn tí wọ́n láwọn ń ṣe títì, kí n wá wo tú tí wọ́n tún fi àdúgbò pa o. Látọ̀sẹ̀ kejì ni wọ́n ti ń pè wọ́n pé kán padà wá tún tán ṣe ṣe. Títì tó wọnú ìlú Olómore, tó wọnú ìlú housing, tó wọnú housing Olómore, Federal Housing Estate Olómore l'Abẹ́òkúta, títì tó wọ ibẹ̀ tèmi ti mọ̀ tí wọ́n ti ń ṣe títì yẹn kí n tó kókó nu housing yẹn ni láti year 2020, 2019 tí Governor Dàpọ̀ Abíọ́dún ti débẹ̀, 2020 bí nǹkan náà bẹ̀rẹ̀ ọ̀nà yẹn. Òrìṣà bò lè gbè mí ṣe bí bó ṣe bá mi ní Yorùbá sọ. Báwọn tó gbaṣẹ́ lọ́wọ́ yín bá mọ̀ páwọn ò lè ṣe ọ̀nà, kí ló dé tí wọ́n ra fọ̀nà wálẹ̀ fún wa? Látìgbà tó ti bẹ̀rẹ̀ ọ̀nà yẹn ni wọ́n ti ń ní àwọn èèyàn lára gidi. Àìmọye mọ́tò tó já sí kòtò tí wọ́n gbẹ́ kalẹ̀ nígbà tó láwọn kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀nà ṣíṣe. Àìmọye tí ò ní mọ́tò mọ́ lọ́wọ́ báyìí nísìn, tó jẹ́ kòtò táwọn èèyàn yín gbẹ́ sílẹ̀ ni wọ́n bà mọ́tò wọn jẹ́. Nelson Olómore, wọ́n tún ti wá ṣe pàpàǹbarì báyìí o. Ṣàdédé ni wọ́n ní wọ́n dé lọ́sẹ̀ kejì sẹ́yìn nísìn sígbà tá a wà yìí ni wọ́n gbé katapila wọn dé, ni wọ́n kàn bẹ̀ sí ní gbẹ́ gbogbo àdúgbò, wọ́n dá kòtò gòrògòrò síbẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè nílùú tó jẹ́ pé àwọn ọmọ kéékèèké ń gbé bẹ́ẹ̀, àwọn ọmọ ìyá lọ school. Kòtò tó jẹ́ pé ó lè gba odindi mọ́tò ni wọ́n gbé kalẹ̀ sáwọn aṣọ Olómore. Òpó náà kan wà nílẹ̀ jẹ́jẹ́jẹ́ tó sì jẹ́ live wire ló wà lórí ẹ̀. Ǹjẹ́ gbàgbọ́ pé àwọn tí wọ́n táwọn ń ṣe títì inú aṣọ Olómore yìí, Tí Governor Dàpọ̀ Abíọ́dún gbé contract fún, wọ́n ṣe iṣẹ́ aláìnílàákàyè débi pé òpó yẹn ti wó. Wọ́n ti gbẹ́ ìdí òpó ẹ̀rọ òpó ńlẹ̀, ẹ̀ fààyè òpó sílẹ̀. Wọ́n dẹ̀ gbẹ́ ìdí òpó yẹn títí òpó yẹn ti dàlúlẹ̀ nísìn. Ohun tó wá funny ni pé gbàrà tó kúrò yẹn wó, àfi wípé NEPA ń retí kó wó, wọ́n ní nọ́kọ̀dé lójijì ni. Wáyà tó sì wà lórí òpó yìí, ó já sórí ilé onílé, ó já sí gbogbo lẹ̀. Gbogbo ẹ̀ ní fihàn yìí. Ẹni máa parọ́ ló máa sọ pé lẹ́rìí òun wà lálákejì. Kòtò táwọn ẹni yìí gbẹ́, a ti rí nínú àwọn ọmọ àwọn ẹni tí wọ́n ń gbé bẹ̀ yìí tí wọ́n ti lọ sí hospital, tán ti kán lẹ́sẹ̀, tán ti kán lápá, láwọn ọmọ tó lọ léèwé jẹ́jẹ́jẹ́jẹ́. Òpó yẹn tún wá wọlé ní wọ́n sáré lọ nú transformer lọ yọ fuse. Wọ́n náà yọ fuse kan níná ò fi débi tí area àbí tí iná wà tí òpó yẹn wó. Gbogbo àwọn ibi tó gbé iná wọ̀, wọ́n yọ fuse ibẹ̀ ni wọ́n fi níná. Otherwise, bóyá àwọn èèyàn bá gan pa sílé lénìí. Governor Dàpọ̀ Abíọ́dún, abẹ́yìn tẹ́ bá mọ̀ wọ́n, ẹ bá wa share fídíò yìí fún wọn. À ń bẹ̀ wọ́n nìkan jọ o, kì í ṣe dandan kan ṣọ̀nà fún wa láṣẹ Olómore. Mo lẹ́bí bẹ̀, mi ò fẹ́ fojú sunkún ẹbí mi. Mo débẹ̀ láàárọ̀ yìí lóòótọ́, mo káwọ́ mọ́rí ni. Àmọye fence ilé onílé tó ti wó dànù tẹ́ ẹ kó wọn sí gbèsè. Ẹ pé àwọn tẹ́ ẹ gbé contract fún, Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ bá wa pè wọ́n kẹ́ ẹ kú èrì wọn. Ìṣekúṣe gbà ni wọ́n ṣe sọ́nà yẹn. Wọ́n túbọ̀ ń ba ọ̀nà yẹn jẹ́ sí ni. Wọ́n fìgbà kan gbà tẹ́mi sì wà ń bẹ̀, wọ́n fìgbà kan da òkúta sí gbogbo ọ̀nà tó jẹ́ pé I have to change all my four tires. Táyà mẹ́rẹ̀ẹ̀rin tó wà ní mọ́tò mú padà change ẹ̀. Ó máa wú, ìyẹn máa wú báyìí ni tó bá ti gbé kan náà àwọn òkúta yẹn. Ṣé àwa ṣàdúà fúrú ìjọba bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Àdúà ló yẹ ká máa ṣe fún yín, torí ẹ rántí wa lẹ́ṣẹ̀ ní kọ́ wá ṣe ọ̀nà. Bẹ́ẹ̀ bá rántí wa ni ẹ ní kọ́ wá bá wa ṣọ̀nà. Ṣùgbọ́n náà ń tẹ́ wá ní kọ́ ṣe, ẹ fi ń pa àwọn èèyàn lẹ́kún ni. Àwọn tẹ́ ẹ gbé fún, they are never qualified. Jọba mi play gbogbo videos yẹn. Èmi náà record ẹ̀ láàárọ̀ yìí bágbára mi ṣe ká. Bá ń bẹ̀rẹ̀ látòrí ibi tó pò náà yẹn ti wó, àti kẹ́yìn náà wo gbogbo wáyà yẹn bó ṣe wà ńlẹ̀, àtàwọn kòtò tí wọ́n gbẹ́. Wọ́n dẹ̀ gbẹ́ látọ̀sẹ̀ kejì, wọ́n dẹ̀ lọ bẹ́ẹ̀, wọn ò padà yà sí mọ́. Ṣé wọ́n ní kẹ́ ẹ wá de páńpẹ́ lẹ̀ fáwọn èèyàn ni, àbí kẹ́ ẹ tọ́nà ṣe? Ó yá, bá mi play ẹ̀, mò ń bọ̀.
Yóò lè síbẹ̀ lọ́la. Eléyìí ni bí àwọn tí wọ́n sọ pé àwọn ń ṣe títì, bí wọ́n ṣe ba ilẹ̀ jẹ́ ní àdúgbò Federal Housing Olómore. Wọ́n mọ̀ pé ibi tí a wà yìí, ibẹ̀ ni wọ́n rí òpó náà wọn mọ́ o. Wọ́n dẹ̀ gbẹ́lẹ̀ débẹ̀, òpó náà yẹn ti wó. Gbogbo náà yẹn, inú òkùnkùn òun làwọn ẹni yẹn wà nísìn. Ìyẹn tó dáa o. Àwọn ọmọ kéékèèké àìmọye ló ti rí bọ́ sínú gọ́tà yìí. Àìmọye ọmọ ló ti wà ní ilé ìwòsàn látara pé wọ́n gbẹ́ gọ́tà yìí kalẹ̀, wọ́n ò dẹ̀ ṣe nǹkan kan sí dèní. Ó ti tọ́sẹ̀ 2 tán ti gbẹ́ kalẹ̀ o, wọ́n ò ṣe nǹkan kan sí o. Ẹ bá wa sọ fún Governor Dàpọ̀ Abíọ́dún lógùn State, aburú tí wọ́n táwọn èèyàn wọn tán ránṣẹ́ ń ṣe lógùn State rèé o. Ilẹ̀ tán láwọn jàjà máa ṣe náà ni wọ́n bàjẹ́ náà, ba gbogbo ẹ̀ jẹ́ kalẹ̀ yìí o. Gbogbo àwọn ará àdúgbò yìí sìn, wọ́n lọ ń pẹ́ ọ̀nà gbà káàkiri ni. Àìmọye ọmọ wọn tó ti kán lápá, kán lọ́rùn, tó ti wà lọ́sípítù. Ẹ wò, ẹ wò báwọn èèyàn ṣe ń rìn. Ṣe rí? Ẹ wo ẹni yẹn tó ń lọ, ẹ wo bó ṣe ń rìn lọ. Bóníkálùkù wọn ṣe ń rìn nìyẹn. Gbogbo wọn ni wọ́n ní àwọn ọmọ níléèwé o. Ọmọ kan wà ní FMC bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ó ti kán lápá látara gọ́tà yìí. Nínú gọ́tà yìí ló jábọ́ sí.
Gbogbo ibi tá a wà yìí ni mọ́tò ń gbà jẹ́jẹ́jẹ́ tẹ́lẹ̀ o. Àwọn ni wọ́n ba gbogbo ilẹ̀ onílẹ̀ jẹ́ báyìí. Ẹ bá wa pé Ogun State Government. Itú tí àwọn ọmọ wọn tí wọ́n rán níṣẹ́, itú tí wọ́n ń parí o l'Ogun State, l'Abẹ́òkúta, Federal Housing Estate Olómore lélẹ́yìí wà o. Ibẹ̀ ni wọ́n ti pè mí lẹ́ni pé kí n wá wo tú tó ń ṣẹlẹ̀ o. Ibòmíì tún rèé o, nínú housing yẹn náà ni o. Iṣẹ́ àwọn tí wọ́n láwọn tún ọ̀nà ṣe òun nìyí o. Ilé onílé rèé o. Bí wọ́n ṣe bà gbogbo ọ̀nà jẹ́ ní ilé, gbogbo ilé tẹ̀ ń wò yìí ni wọ́n ní àwọn ọmọ ìkókó, wọ́n ná ọmọ kéékèèké. Ẹ wo ilé tá à ń lọ yìí, ẹ máa wo fence wọn o. Ṣé èèyàn lè jẹ governor kí wọ́n sọ pé àwọn fẹ́ ṣoore fáráàlú kó tún dibi? Ẹ wo ilé yìí n táwọn ẹni yìí ṣe. Fence onífence rèé o. Ilé yẹn ti dàwó, fence ẹ̀ ti dàwó. Ṣẹ́ rí? Ṣẹ́ ti rí báyìí? Fence ẹ̀ ti dàwó. Barbed wire tẹ́ni yẹn fi ṣe ilé ẹ̀ rèé o. Fence ilé ẹ̀ rèé. Ẹ wo ilé ẹ̀ níta gbangba. Ṣẹ́ ti rí? Ẹ bá wa pe Governor Dàpọ̀ o. Itú tí àwọn ọmọ wọn pa ní Federal Housing Estate Olómorere o. Àwọn ni wọ́n gbẹ́ kòtò yìí o. Kò dẹ̀ sí nǹkan kan tí wọ́n ṣe sí láti bí ọ̀sẹ̀ 2 tí wọ́n ti gbẹ́ kalẹ̀. Wọn ò ṣe anything sí. Ẹ wo bó ṣe ya fence yìí. Owó ńlá ni tọ̀hún fi ṣe o. Ó ti wó fence oní fence o. Ẹ máa bá mi ká lọ. Barbed wire tó ní tọ̀hún ṣe kalẹ̀ rèé o. Ẹ wò, ẹ wo ilé onílé bó ṣe wó o. Fence ibòmíì ló tún fàya yìí o. Ẹ wò, fence ilé míì ló tún ti ya kalẹ̀ yìí o. Ẹ wò, ilé míì tún rèé, ó ti ya fence wọn. Bọ́n ṣe gbẹ́ lọ nìyẹn. Àmọ́ ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ ní Federal Housing Estate Olómore o. Bọ́n ṣe gbẹ́ lọ nìyẹn o. Ṣé ti rí bí wọ́n ṣe gbẹ́ lọ nìyẹn? Tí wọ́n sọ pé àwọn ń ṣe nìyí. Wọ́n ti wà lórí ọ̀nà yìí sìn látìgbà tí Dàpọ̀ Abíọ́dún ti wọlé. Ó ní wọ́n ti wà lórí ọ̀nà yìí. Wọ́n ń tàn wá jẹ ní Federal Housing Estate ni o. Wọ́n ń tan àwọn èèyàn jẹ ńbẹ̀ ni. Wọ́n ò ṣe nǹkan kan níbẹ̀. Tẹ́ ẹ bá rí tí wọ́n bá fi katapila wọn halẹ̀ lénìí, ó tún dẹ̀yìn oṣù 3 kẹ́ tó tó rí wọn padà kan tó tó láwọn tó wá ṣe. Gbogbo ibi tẹ́ ń wò yìí, òkúta ni wọ́n kó síbẹ̀ o. Àìmọye táyà ló ti bẹ́ dànù tó jẹ́ pé òjò ló bá wa wọ́ lọ. Òun rèé o. Iná lẹ̀ ń wò tó wà yìí. Ọlọ́run ọba ló ní kí wọ́n tètè lọ yọ náà ẹ̀ kó nu transformer. Iná òpó tẹ́rí tó wó yẹn, kí ni ìbá ṣẹlẹ̀ sáwọn èèyàn pẹ̀lú life wire? Tó ẹni tí ó parọ́ ni ó sọ pé lẹ́rìí òun wà ní alákejì. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Federal Housing Estate Olómore là ń sọ yìí. Ṣe rí gbogbo àwọn tí iná wọn wà ní orí òpó tó wó yẹn? Gbogbo wọn pátá ni wọn ò níná mọ́ báyìí. Iná ò tiẹ̀ wá tó dùn wá bíi páńpẹ́ tí wọ́n dẹ́lẹ̀. Bàbá arúgbó kan tó rọra mánéèjì ara ẹ̀ rìn tẹ́lẹ̀, bẹ́sẹ̀ bá ṣe ṣeré sínú kòtò yẹn, ó parí nìyẹn, kó máa gbabẹ̀ lọ́rùn ni. Yálà ọkùnrin àbóbìnrin, bàbá sì rọmọ kékeré tó ń kánjú pé mo ti late school, tó ń lọ gbùrùgbùrù, bẹ́sẹ̀ bá ṣe ṣeré sínú kòtò yẹn, ó parí nìyẹn. Ẹ jọ̀ọ́, ṣé páńpẹ́ la dẹ́lẹ̀ fáwọn èèyàn ni àbẹ́ afẹ́ kí wọ́n rí efficacy of democracy? Gbogbo àwọn tẹ̀sí rí Governor Dàpọ̀, gbogbo wọn ni wọ́n dìbò fún yín. Oore lẹ́lẹ́fẹ́ ṣe wá láṣọ Olómore, ẹ ṣe wá lóore yẹn délẹ̀. Ẹ bá wá pé àwọn contractor tẹ ẹ gbéṣẹ́ fún, give them query.
Ẹ instruct wọn kí wọ́n padà lọ parí ọ̀nà tó ń ṣe lásán Olómore. Ìṣekúṣe, death trap ni wọ́n ń ṣe síbẹ̀. Wọ́n set death trap fáwọn èèyàn ni. Èmi witness ẹ̀ torí bẹ́ẹ̀ ni mò ń gbé tẹ́lẹ̀. Gbogbo wájú ilé wa nígbà kan, ó bọ̀ sí kòtò tó fi gòkè fi kó ká tó wọlé ni. Èyí tí wọ́n fi gbẹ́ kòtò sí iwájú ilé wa kì í ṣoṣù 6. Later la lọ fi owó ṣe irin tá a lọ fi jó sí orí kòtò wọn kó tó di pé wọ́n wá bá wa wò bò ó padà lẹ́yìn bí oṣù 6. Aláwọn ọmọ ńlé, gbogbo àwọn tẹ́ẹ̀rí tí wọ́n ń gbé bẹ́ẹ̀ ni wọ́n láwọn ọmọ kéékèèké tó ń lọ school. Àwa ọ̀dọ́ la ń gbá báyìí sì lè fò, àwa lè fò gutter, a lè ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n àwọn tó ń lè ṣe bẹ́ẹ̀ mọ̀ ń kọ́. Àwọn yẹn á lìkì mọ́lé nísìn. Aláboyún ò gbọ́dọ̀ rìn lérí àyẹn, á lùsòyún ẹ̀, torí tó bá rí bọ́ sí gutter yẹn, ó parí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ àwọn contractor yín o. Mo ṣe bẹ̀ ẹ̀yin tẹ́ ń wo fídíò yẹn, bá wa share fídíò yìí kó dé ọ̀dọ̀ ìjọba, kí wọ́n jọ̀ọ́ o, kí wọ́n gba àwọn èèyàn ní House Olómore, kí wọ́n má pa àwọn èèyàn tán síbẹ̀ o. Àwọn èèyàn tí wọ́n wà ńbẹ̀ ni wọ́n kígbe wá bá mi, ni mo lọ record ẹ̀. Mo ní màá bá wọn gbé sáyé kí governor wá rí o. Your Excellency sir, lágbára Ọlọ́run, ẹ ṣe lẹ́ẹ̀kejì. 4 plus 4 is equal to second term. Àbá ọ̀nà ṣe máa ń sọ, èmi náà bá yín fi logo yẹn síta o, 4 plus 4. Àmọ́ ṣé 4 plus 4 yín, ṣé kì í ṣẹkún lẹ fẹ́ ká máa fi sun? Bẹ́ẹ̀ bá fẹ́ ká máa fi rẹ́rìn. Hear the call, hear our voice. Àti ń pariwo báyìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa rí àwọn tí wọ́n jẹ́ contractor yín, kí ẹ instruct wọn pé with immediate effect kí wọ́n padà lọ sínú House Olómore, kẹ́ẹ̀dẹ̀ fún wọn ní gbèdéke àkókò, within so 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 and so so months, mo fẹ́ kẹ́ parí ọ̀nà yẹn. Ìyẹn ló máa dùn mọ́ wa o. Kòtò tí wọ́n wá gbẹ́ yìí, ìyẹn nídìí urgent urgent action kí lé onílé tó wó tán o. Gbogbo alamọ bí nǹkan ṣe nira sí nísìn láti rí fence ní kinní yẹn sì ń ya bọ́lẹ̀. Tó bá bẹ̀rẹ̀ sí ní ya ilé lulẹ̀ ńkọ́? Ṣé government wa fẹ́ kọ́lé mi fáwọn èèyàn? Rárá o, wọn ready àti kọ́lé. Ẹ wá jọ, ẹ bá wa prevent táwọn èèyàn tiraka kọ́, ẹ má jẹ́ kó wó mọ́ wọn lórí. Inú òjò la wà yìí, June la wà yìí, heavy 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 rain ló ń rọ̀. Bí òjò ńlá bá tún lọ rọ̀ pẹ̀rẹ́ lẹ́ẹ̀kan sí i, ó parí. Ẹ sọ àwọn èèyàn di homeless nìyẹn o. Wọn ò dẹ̀ ní gbàgbé yín láéláé. Ẹ̀yin náà la máa máa pe o, because you are our governor. Ẹ̀yin la fi ṣolórí o. Ẹ̀yin tẹ́ ẹ jẹ̀jọ́ lórí náà la yóò máa pè. Mo fọlọ́wọ́n bá bẹ̀ yín, Governor Dàpọ̀ Abíọ́dún, Commissioner for Works and Housing ní Ogun State, ẹ jọ̀ọ́, ẹ bá wa rí sí ní tá à ń sọ yìí. Iṣẹ́ yín ni o, ẹ̀yin náà la máa pè o. Àwọn ará Òsì Olómore, inú ìbànújẹ́, inú ìnira ni wọ́n wà o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa rí sí o. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Tó ẹ̀yin tí ẹ̀ ń wò wá tẹ̀dẹ̀ nífẹ̀ẹ́ sílẹ̀ Yorùbá, mo fẹ́ sọ eléyìí torí pé ilẹ̀ Yorùbá la wà. Aláàní channel kan tí ọmọ Yorùbá ìjìnlẹ̀ tó ní tó dá sílẹ̀ nítorí àwa Yorùbá, tí wọ́n ṣe tó ń jọmọ́ àṣà àti ìṣe Yorùbá ń bẹ̀. Jẹ́jẹ́ mọ̀ pé mo kàn rán kí Yorùbá ká pawọ́pọ̀, ká gbé onítọ̀hún lárugẹ, kí àṣà wa bá máa mẹ́rí. Gbogbo àwọn tó bá láwọn nífẹ̀ẹ́ sáṣà, ọ̀pọ̀lọpọ̀ ń parọ́ ni. Èmi expect pé channel yẹn á ti di nǹkan tó jẹ́ nǹkan ńlá nísìnyí, torí pàṣà àti ṣe Yorùbá náà ṣe ń bẹ̀. Èmi tí rò pé channel yẹn á ti gòkè gan bẹ̀ tí rárá o. Àwọn èèyàn encourage obìnrin yẹn lórí YouTube. Èmi mo dẹ̀ pè wá pé wá ṣerú nǹkan yìí, àwọn èèyàn máa nífẹ̀ẹ́ sí lórí YouTube. Àwọn òwe kàbàtìkàbàtì kan wà tí wọ́n máa ń kọ́ wa lórí program wọn yẹn. Oríṣiríṣiríṣi náà ti ṣe. Mo sọ̀kan gbà kan, nú mi dẹ̀dùn báwọn èèyàn ti ń lọ wò wọ́n, dẹ̀ ń comment pé àwọn gbádùn ẹ̀. Ìtàn sọ pé aburú tó wà nù kéèyàn máa wẹ̀. Gbogbo èèyàn ló mọ̀ pé tá a bá máa wẹ̀, a máa ń wẹ̀ látòrí sílẹ̀ ni. Àṣà burú wà ń bẹ̀, àṣọ ní àrùn tó lè fà wọlé wọ́n ní látẹsẹ̀ sórí ni ká máa wẹ̀. Gbogbo orú àṣà bẹ́ẹ̀ yẹn ni wọ́n ń kọ́ wọn bẹ̀. Ìkan dẹ̀ tún wà ń bẹ̀ tó jẹ́ pé òwe kabatikabati tó jẹ́ pé ó yẹ káwọn ọmọ wa náà máa kọ́. À ń pe channel yẹn ní Yèyé Gbàgede Àṣà TV. Obìnrin yẹn ti fẹ́ wà discourage o. Ọ̀dọ̀ wa ló ti ń bá wa ka news, àmọ́ channel ti tiẹ̀ gangan, Yèyé Gbàgede Àṣà ni. Látijọ́ yìí, àwọn èèyàn lọ́bẹ̀ lọ subscribe.
Asọsọsọsọ àwọn èèyàn tí ẹ ríro. Tóbìnrin ìbá kúrò, ṣé káṣà wa kú? Ṣáà nífẹ̀ẹ́ sáṣà Yorùbá lóòótọ́? Ṣáà nífẹ̀ẹ́ sáṣà àtìṣe? Pé ẹ bá nífẹ̀ẹ́ sí, ó yẹ padà lọ. Ẹ lọ search fún Yèyé Gbàgede Àṣà, kẹ́ ẹ subscribe fún wọn lénìí lénìí lénìí. Yèyé Gbàgede Àṣà, kẹ́ ẹ dẹ̀ máa bá wọn wo àwọn videos wọn. Bẹ́ẹ̀ bá ṣe ń subscribe ní kẹ́ ẹ máa tẹ notification bell. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, tán bá ti ṣe program kan, ẹ máa rí. Wọ́n ṣó àwọn irun kan tán ní irun tí Yorùbá máa ń ṣe. Àní kò tí ẹ̀ tó àwọn òwe yẹn ló máa ń dùn mímì, àwọn òwe, àwọn òǹkà. Bẹ́ẹ̀ bá bọ́mọ mi léèrè pé sọ òǹkà Yorùbá tá a ní kó gbọ́, a ní 1 2 3 ló máa pè, whereas Yorùbá ní wọ́n ní òǹkà tiwọn. Jẹjẹ́ mọ̀ pé wọ́n máa ń pàrokò ránṣẹ́ láyé àtijọ́? That's means of communication, àwọn ọ̀nà tí Yorùbá máa fi ń bára wọn sọ̀rọ̀ látijọ́. Ṣùgbọ́n lẹ́nìí, ẹbí ọmọ mi léèrè pé àwọn ọ̀nà wo ni Yorùbá máa ń gbà fi bára wọn sọ̀rọ̀ látijọ́, a máa wò yìí ni ayé tẹlifóònù la wà. Àwọn àrokò wà nínú ọ̀nà tí Yorùbá máa ń pa ránṣẹ́ tó bá fẹ́ báyàn sọ̀rọ̀. Àrokò míì wà tó máa sọ fún ẹ pé fojú kàn mí nísinsìnyí, ẹ̀yẹn sàmúlè lọ́wọ́. Tó bá ti rí alẹ́ tó fàrokò ìránṣẹ́ ní kí n máa bọ̀ kíákíá. Àwọn ọ̀nà yẹn náà ń sọ nínú Gbàgede Àṣà. Ṣó yẹ kó kú ni? Àwọn ọjọ́ wa ń kọ́, days nínú Yorùbá, àwọn òǹkà Yorùbá. Tí n bá sọ pé 400, Yorùbá mi ò mọ tó ń jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, 400 ló jẹ́ bẹ́ẹ̀. Tí n bá sọ pé gba, igba yàtọ̀ sí ẹgbàá, ẹgbàá yàtọ̀ sẹ́gbẹ̀rún. Mélòó wá Yorùbá mọ̀ o? Ẹ má jẹ́ kí Gbàgede Àṣà, ẹ má jẹ́ kó kú. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ bá mi encourage arábìnrin yẹn nípa lílọ buwọ́lu channel ẹ̀, kẹ́ẹ̀dẹ̀ máa wo nǹkan bá ṣe. Tírú ẹni báyìí bá stop, tí ò bá ṣe mọ́, kò ní dá o. Ojú tì ní o. Àwọn tó ń ṣe English, gbogbo wọn gbéra wọn lárugẹ, wọ́n gbéra wọn lẹ́sẹ̀. Èèyàn ní nǹkan Gbàgede Àṣà ilẹ̀ Yorùbá tó wáyé ká jẹ́ kó kú? Yegede fún Yorùbá o tírú ẹ̀ bá kú. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa wò ṣá níbo tẹ́ bá wo ètò wa lónìí, gbogbo yín náà là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ bá wa sọ fún bàbá Jagaban, wọ́n bá rìn kó máa wọ ẹ̀yìn wò, kó tẹ́tí gbọ́n tí gbogbo Yorùbá ń sọ. Ajá tí ó sọnù kì í gbọ́ fèrè ọlọ́dẹ. He should be wary of people. Gbogbo àwọn táwọn Fúlàní yìí ṣe, wọn ò nífẹ̀ẹ́. Wọ́n ní plan B tí wọ́n plan. Ní tó ṣẹlẹ̀ sábíọ́lá ò ní ṣẹlẹ̀ sóun náà o. Pèmí sì nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí Yorùbá dáadáa. Tó bá fẹ́ jẹ́ Yorùbá dáadáa délẹ̀, kó identify pẹ̀lú Yorùbá. Let Tinubu come back home. Kó gbọ́rọ̀ sí Yorùbá lẹ́nu. Ajá tí ó sọnù kì í gbọ́ fèrè ọlọ́dẹ. Ọmọ tó bá sì sọ lẹ́nu, ó sọ àpò ìyàkọ́ ni o. Bàbá Tinubu, ẹgbọ́n tí Yorùbá ń sọ láyọ̀.
Èmi ni aláìwá Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kàn wọ́n.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ kàdá dúró la fẹ́.
Olúkálùkù dájú orúkọ bàbá rẹ̀
lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì igunlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Òmìnira ní Yorùbá.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.